Hello, ẹ káàbọ̀ padà. Lẹ́ni a máa kà láti inú Ẹ̀písítélì ti Jákọ́bù sí ènìyàn gbogbo, orí 1, ẹsẹ̀ 12 títí dé 18, tí ó kà báyìí wípé: Ìbùkún ni fún ọkùnrin tí ó fi ọkàn rán ìdánwò, nítorí nígbà tí ó bá yege, yóò gba adé ìyè tí Olúwa ti ṣe ìlérí fún àwọn tí ó fẹ́ ẹ. Kí ẹnikẹ́ni tí a dánwò má ṣe wípé, láti ọwọ́ Ọlọ́run ni a ti ń dán mi wò, nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò, òun náà kì í sì dán ẹnikẹ́ni wò. Ṣùgbọ́n olúkúlùkù ni à ń dánwò nígbà tí a bá ti ọwọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ̀ fà á lọ tí a sì tàn án jẹ. Ǹjẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ náà nígbà tí ó bá lóyún, á bí ẹ̀ṣẹ̀, àti ẹ̀ṣẹ̀ nígbà tí ó bá sì dàgbà tán, á bí ikú. Kí a má ṣe tàn yín jẹ, ẹ̀yin ará mi olùfẹ́. Gbogbo ẹ̀bùn rere àti ẹ̀bùn pípé láti òkè ni ó ti wá. Ó sì ń sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Baba ìmọ́lẹ̀, lọ́dọ̀ ẹni tí kò lè sí ìyípadà tàbí òjìji àyídà. Nípa ìfẹ́ ara rẹ̀ ni ó ti fi ọ̀rọ̀ òtítọ́ bí wa, kí àwa kí ó lè jẹ́ bí àkọ́so àwọn ẹ̀dá rẹ̀. Praise the Lord.